Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. A yìn ọ́ lógo fún àánú ìwọ Jésù lórí ayé wa. Wọ́n ní tó pọ̀ nípa tagbára wa, gbéga fún ọwọ́ agbára yìí. Ọwọ́ ògo rẹ̀ àti ọwọ́ ẹwà rẹ̀. Ẹnu Ísírẹ́lì gba ọpẹ́, ẹnu Ísírẹ́lì gba ìyìn. Wọ́n tó pọ̀ nípa tagbára. Jésù, a yìn ọ́ lógo. We thank you for grace. We thank you for your love. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ yìí. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Wọ́n tó pọ̀ nípa tagbára. Jésù gba ọpẹ́, Jésù gbàyìn. Àṣìgbò ojú wa sókè sí gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀ má dáríjì. Forgive, O God, all our sins. Jẹ́ a rí ọ lónìí. Gbójà nínú ayé wa. Ẹ̀mí mímọ́, iṣẹ́ ti kàn án o. Ìwọ ló níṣẹ́. Ìwọ ló níṣẹ́. Lè bá gbogbo ọkàn pàdé. Olùtọ́ gbogbo ìṣòro gbogbo ènìyàn gbogbo. Ìwọ ló mọ gbogbo ọkàn ènìyàn. Náà agbára jáde, ẹ̀mí mímọ́. Fọ́ọ̀mù jáde. Bá gbogbo èèyàn pátá pàdé. Pátá at the point of their needs. Níbi tá ti ń fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣe ìyanu ńlá. Wọ́n á sì yàn lógo. Lórúkọ Jésù Kristi. Olúwa àtàgbára wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní wá o. Jésù yìí tó lágbára lóhun gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ibi ìsádi ayé wa. Let's thank him for this privilege he has given to us. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tó fún wa yìí o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí, èyí tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó parí nínú ayé wa. Let's begin to exalt him and magnify him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí, èyí tó ti bẹ̀rẹ̀, èyí tí ó yanjú nínú ayé wa yìí. Jésù ṣé o. Ọlọ́run ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Thank him, thank him fún ìmúlò òní. Thank him for his love towards us. Fún oore ọ̀fẹ́ rẹ̀ fún wa. Fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa sẹ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ó ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, a fi ọpẹ́ fún ọ. Wọ́n tó pọ̀ nípa tagbára, ìwọ la yìn. Ìwọ la gbéga, ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ṣe ìwọ? Ta ló yẹ ká tún gbéga bí kò ṣe ìwọ, bàbá lókè? Lift your voice, exalt him. Appreciate him for what the Lord has done for us. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe fún wa o. Ẹ ká jẹ́ ọkàn tó mọ́re. Ká dúpẹ́ oore rẹ̀ nínú ayé wa sẹ́, nínú ilé wa. Olúwa ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣeun. Wọ́n tó pọ̀ nígbà tágbára. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó ṣe. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó mà ṣe. Wọ́n la yìn lógo, wọ́n la gbogbo ọpẹ́ wa fún. Thank him for what the Lord is doing. Appreciate him for what the Lord will do. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Olúwa ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run wa ó mà ṣeun. Ọlọ́run wa ó ṣeun. Ọlọ́run wa ó mà ṣeun. Ọlọ́run wa ó mà ṣeun. Ọlọ́run wa ó mà ṣeun. Ọlọ́run wa yọ̀ ọ́. Ọlọ́run wa fi ọpẹ́ fún ọ. Ọlọ́run wa fi ìyìn fún ọ. Jésù ò ṣé. Jésù mi ò ṣé. Jésù mi ò yìn ọ́. Thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọba tó gbà wá lọ́wọ́ ikú. Èyí tó gbà wá lọ́wọ́ àrùn gbogbo. Ọba tó jẹ́ kójú tì wá. Ọba tó jẹ́ ìmọ́lẹ̀ fún ayé wa. Ọba tó jẹ́ agbára fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé. Wọ́n la gbéga, ìwọ la yìn. Jésù ṣé. Wọ́n la fọpẹ́ wa fún. Wọ́n la fi gbogbo ìyìn fún. Wọ́n la fi gbogbo ògo fún. Gbogbo ọlá ńlá, gbogbo ìyìn, gbogbo ògo ó yẹ lé rẹ̀, bàbá. Thank him. Ọpẹ́ ni mo mú wá fún ọ. Thank him for the love of God towards you, for the grace of God towards your life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa.
Àánú rẹ̀ lórí ayé wa ṣẹ́ tí ò fìgbà kan dúró. Ọwọ́ agbára rẹ̀. Thank him, show your love for him. Ẹ ká dúpẹ́, ẹ ká fi ìfẹ́ wa hàn sí that we appreciate him. Pé a mọ rírì ohun tó ń ṣe. Ọlọ́run fẹ́ kí èèyàn mọ rírì ohun tó ń ṣe o. Kò sóhun tá à ń gbàgbọ́, ó sì fẹ́ ká mọ ohun tó ṣe. Count your blessing and see what the Lord has done for you. Tá a bá rí dáadáa, tá a bá wò ó, tá a bá ronú jinlẹ̀, ẹ̀ pé Olúwa ó ṣe, ó ṣe, ó ṣe, ó fọ̀nà kan ṣe nínú ayé wa. Thank him, thank him, thank him. Ọba tó fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́ bí ọ̀tá ṣe rò ó. Ọba tó fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́, ọ̀tá rò ó pé kó dàrú, ọ̀tá rò ó pé kó bàjẹ́, ọ̀tá rò ó pé kó dojú dílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run, dúpẹ́ pé ò fi wá lé ìfẹ́ ọ̀tá wa lọ́wọ́. Kò jẹ́ kí ìmọ̀ ọ̀tá ṣẹ lórí ayé wa. Jésù mi ò ṣe. Jésù ṣe. Olùgbàlà ló ṣe, Olùgbàlà ló ṣe, Olùgbàlà ló ṣe, Olùgbàlà ló ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọba tí ò jẹ́ kó bọ́ máa lọ́wọ́. Ọba tí ò jẹ́ ó dàrú. Ọba tí ó jẹ́ agbára fún wa. Jésù ṣeun. Jésù. Jésù ṣeun. Jésù ṣeun. Kábíyèsí ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Jésù ṣeun. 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 Ọpẹ́ ló yẹ ọ́. Thank him. Lift your voice and thank him. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa o? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́? Ta ló dàbí? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí ẹni tó dá wa sáyé o? Ta ló dàbí bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe ìyanu. Kábíyèsí o ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Olúwa, mojúbà rẹ, ìbà ọwọ́ rẹ dà. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù ìyìn. Olúwa, mojúbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa, mojúbà rẹ. Ìbà ọpẹ́ mi. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù ní. Olúwa, mojúbà rẹ. Ọwọ́ rẹ dà. Ijó rẹ dà. Fẹ́ni tó pọ̀ nípa àtagbára yìí. Ọba tí ó pààrọ̀. Ògùn ògo ló ń gbé Olódùmarè. Ọba tó fògo bóra. Àwí Olódùmarè bàbá mi. Alágbára gíga o, tó gbogbo. Olúwa, mojúbà rẹ, ìbà. Olúwa, mojúbà rẹ o. Ológo dídán, ẹlẹ́rù ìyìn. Olúwa, mojúbà rẹ. Olùbá Jésù. Olúwa, mojúbà rẹ, ìbà kábíyèsí mi. Olúwa, mojúbà rẹ. Alágbára gíga bàbá mi. Ológo dídán, ẹlẹ́rù ní. Olúwa, mojúbà rẹ. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ, ìyìn yẹ Ọlọ́run wa, ẹni tó pa wá mọ́, ọba tó gbọ́ àdúrà, ẹni tó pèsè fún wa. Ìyìn yẹ Ọlọ́run mi Jésù, ọba tó gbọ́ àdúrà. Akọ́dá ayé, ìyìn yẹ kábíyèsí Ọlọ́run mi. Óyá, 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 ọba tó gbọ́ àdúrà lórí ayé wa o. Ìyìn yẹ kábíyèsí Ọlọ́run mi. Óyá, óyá, ọba tó gbọ́ àdúrà. Mo ní ìyìn yẹ Ọlọ́run wa, kábíyèsí ńlá, ọba tó dáhùn àdúrà. Óyá, óyá, óyá o, ìyìn yẹ lọ́lọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá bíyèsí, ìyìn yẹ. Óyá, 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 Ọlọ́run mi, ọba tó dáhùn àdúrà, kábíyèsí, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Olóńgbọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Kábíyèsí, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Kábíyèsí, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Mo yóò gbọ́, ó ń gbọ́, yóò gbọ́ àdúrà rẹ.
Jésù olùràpadà, ó ń gbọ́ àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank him. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Ọlọ́run gbà tó pọ̀ nípa agbára o ṣe o. Thank him, give that praise to him. Ọba tí ń dáhùn àdúrà. The Lord that answers prayers. Ọba tó tún gbọ́ ohun tó sọ. Ọba tó rọ̀ mi ò sùn. Tó bá jẹ́ pé ènìyàn ni ènìyàn sọ̀rọ̀ fún láàárọ̀, ó sọ̀rọ̀ fún lọ́sàn-án, á lè má pọ̀ jù. Ọba tí ọ̀rọ̀ ayé wa ò sú. That you are never tired of hearing you. He said, come. Gbogbo ìgbà ní àyè gbà á. Gbogbo ìgbà ló fi àyè gbà wá láti wá síwájú rẹ̀. Ọba tó ju ọba lọ. Alágbára gíga, ọba tí gbogbo ayé wọnú tó wúlẹ̀ níwájú ẹ̀. That's our God. Ọba tí àwọn áńgẹ́lì tó ń wárìrì níwájú rẹ̀ àti òkè. Thank him and lift your voice and worship him. Ọlọ́run, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ohun tó pè lólúwa, Olúwa rẹ̀ ni. Ohun tá a pè ní Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run wọn ni. That was everything that you can see. Ó ní ohun tó pè, ẹni tó pè lọ́ba. Ó ní àwọn ọba àwọn ọba yẹn is the king. Ohun téèyàn bá sọ pé òun ní gẹ́gẹ́ òun lọ òun lọ̀gá rẹ̀. Thank you, Lord Jesus. Dúpẹ́, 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 dúpẹ́. Thank you for the love that you have for me. Dúpẹ́ fún ìfẹ́ tó ní sí mi. Bẹ́ẹ̀ ni ìfẹ́ tí ò fẹ́ kí n ṣègbé. Èyí tó wá mi nínú òkùnkùn. Èyí tó pè mí sínú ìmọ́lẹ̀. Thank him for his patience. Ah, ọba tí ò lọ́ra, ọba tó lọ́ra láti bínú, tó lọ́ra, tó lọ́ra. Ah, tó bá yẹ pé bóyá pé tó bá ń sàmì ẹ̀ṣẹ̀ ni, ah, àlè ń jẹ́ bẹ́ẹ̀ o. Orúkọ ẹ bẹ́ẹ̀ ni ọba tó lọ́ra, ọba tó lọ́ra láti bínú. He forgive us our sin. He cleanses us from our iniquity. Ọba that the Lord that pity us at all times. Oh, the Lord that is patient with us. Ọba tó ní sùúrù pẹ̀lú wa. Thank him and give that thanks to him. Honor him for that great love that he has shown to you. Thank for the blessing of God for your life. Thank him for his grace. Thank him for the kindness of him. And lift your voice before the Lord. Say, Daddy, I thank you. I worship you because there is no one like you. There is no one beside you. Lift a voice and bless the Lord. Gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣe. Ayaraba ó ṣàdá. Ìwọ agbára mi. Ìwọ ibi ìsádi mi. Ìwọ ibi ààbò mi. Ìwọ tó jẹ́ kí ọ̀fà ayé rí mi mú. Ìwọ tó jẹ́ kí ogun ayé borí wa. Thank him and give him praise. Appreciate him. Show that a grateful heart to him. And say, Lord, you appreciate what the Lord is doing. Show that heart of worship, that heart of love for him. Be grateful to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ rírì oore rẹ, bàbá o. Ọlọ́run, mo mọ rírì oore rẹ nú ayé mi. Can we thank him? Ẹ̀mí máa mo mọ rírì oore rẹ nú ilé mi. Ẹ̀mí máa mo mọ rírì oore rẹ nú ilé mi. Thank him and give him praise. Jésù ṣé. Jésù, mo yìn ọ́. Jésù, mo fi ọpẹ́ fún ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Ọlọ́run. Tá a bá rí ibi tí mo ti ṣẹ̀ sí ọ, ẹ̀ bẹ́ẹ̀ nítorí pé a ṣẹ̀. Ẹ̀ bẹ́ẹ̀ ni ibi tí mo ti ṣẹ̀ sí ọ tí mi mọ̀ kí mo ṣẹ̀ o. Bẹ́ẹ̀ ni tí mo mọ̀ kí mo ṣẹ̀ nínú ìṣe tàbí nínú èrò tàbí nínú ìwà. Olúwa, dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ rèé, mo tún tọ̀ wá ni o. Mi ì yẹ tẹ́ni tó ń déwájú rẹ̀. Mi ì tó ẹni tó yẹ kí n ké pè ọ́. Bẹ́ẹ̀ ni, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, fàánú gbà mí. Forgive me all my sins and cleanse me from my iniquity. Ẹ pé orúkọ Jésù dáadáa mi dẹ́ wá. The Lord Jehovah God forgive all our sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dáríjì mí àìṣedéédéé mi gbogbo. Èmi ẹlẹ́ṣẹ̀ tí ò yẹ tó tọ̀ wá o. Èmi tí ò tiẹ̀ yẹ kí n tá wájú rẹ̀, mo tún wá o. Ṣàánú fún mi. Dáríjì mí. Wẹ̀ mí mọ́, ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí mọ́. Olúwa, sọ mí di mímọ́. Olúwa, sọ mí di tiẹ̀. Make me your own.
Sọ mí di mímọ́ nínú ìwà mi, nínú èrò mi, nínú ìkọ̀kọ̀ mi, ní gbangba. Olúwa, sọ mí di mímọ́ nínú ìṣe mi gbogbo. Cleanse me, O God. Jẹ́ kí ọkàn mi yìí kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Let my heart be for you, God. Let Olúwa mú mi tẹríba, tẹríba fún ọ̀rọ̀ rẹ. Help me to obey your word. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ràn mí lọ́wọ́ láti ṣe ohun tó fẹ́, ohun tí ìwọ Ọlọ́run ń béèrè lọ́wọ́ mi, ohun tó fẹ́ lọ́wọ́ mi, ẹ ràn mí lọ́wọ́ láti ṣe. Somebody pray that prayer. Ohun tí Ọlọ́run ń béèrè, ó ní láti fi hàn ọ́ ọmọ ènìyàn ohun tó dára. Ohun tí Ọlọ́run béèrè, ó béèrè kankan lọ́wọ́ every he asked every one of us. Ó béèrè kankan lọ́wọ́ gbogbo wa. Ọlọ́run, ohun tó wá tó ń béèrè lọ́wọ́ mi, agbára láti ṣe. Ọlọ́run, give that help, that very thing that Lord is asking of you. Ask the Lord that grace of God be given to you. Oore ọ̀fẹ́ kó bà lé ayé mi lónìí. Somebody pray. Oore ọ̀fẹ́ kó bà lé iṣẹ́ mi. Oore ọ̀fẹ́ kó bà lé ayé mi láti ṣe ohun tó béèrè lọ́wọ́ mi. To do what you have asked me, O God. Nkatayaba kó soto katayaba leporubo sentelibo shandiabo. Ohun tó béèrè láyé àwọn ọmọ mi, bàbá, ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi lórí ọ̀fẹ́ yẹn ní orúkọ Jésù. Ìkàtàyàbá. In Jesus' name we pray. Say, Lord, the spirit of holiness, enter into me. Ẹ̀mí ìwà mímọ́ wọnú ọkàn mi lọ. The spirit of holiness, ẹ̀mí ìwà mímọ́ wọnú ọkàn mi lọ. He say we cannot see God. Ó ní ò lè rí Ọlọ́run without it. Ẹ̀ ká wá nìyẹn. Ó ní ò bá dẹ̀ sí ní èèyàn lè rí. Ẹ̀mí ìwà mímọ́, ẹ̀mí ìwà mímọ́, the spirit of holiness, wọnú ọkàn mi lọ. Ẹ̀mí ìwà mímọ́ wọnú ayé mi lọ. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ̀mí ìwà mímọ́ kó wọnú ayé mi lọ nísinsìnyí. The spirit of holiness, ẹ̀mí ìwà mímọ́ wọnú ayé mi lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ porúkọ Jésù dáadáa. Kí ẹ̀mí ìwà mímọ́ kó wọnú ayé wa. Kí ẹ̀mí ìwà mímọ́ kó wọnú ọkàn wa. Ní orúkọ Jésù, kó wọnú ilé wa. The spirit of holiness, ẹ̀mí ìwà mímọ́ wọnú ayé mi. In the name of Jesus, give me power over sin. Mi borí ẹ̀ṣẹ̀. Give me power over flesh. Mi borí ẹran ara. Somebody pray. Olúwa, mi borí ẹ̀ṣẹ̀. Mi borí ẹran ara. Ó sọ pé sin shall not have dominion. Ó ní ẹ̀ṣẹ̀ kì yóò borí wa. Agbára ẹ kó bà lé mi. Agbára tí ń borí ẹ̀ṣẹ̀. Agbára tí ń sì borí ẹran ara. Somebody pray. Ìkàdàyà bàbá bó sàtìyàwó. Wọnú ọkàn mi, bàbá. Mú ọkàn mi ṣí payá fún ọ. Mú ọkàn mi fẹ́ ọ. Mú ọkàn mi tẹ̀lé ọ. Mú ọkàn mi tẹríba fún ọ. In the name of Jesus. Mi gbọ́ràn sí ìwọ Ọlọ́run. Gbogbo tó ti sọ fún mi. Ìkàpàlẹ́ bàtẹ́lẹ̀bọ̀. Rapatule mẹsẹ̀lẹ̀bọ̀. Ask the Lord grace to do it. Oore ọ̀fẹ́ láti ṣe. Olúwa, fún mi lónìí. Oore ọ̀fẹ́ láti ṣe. Olúwa, fún mi lónìí. Oore ọ̀fẹ́ láti ṣe. Fún wa lónìí. The grace to do it. Olúwa, fún wa lónìí. Ohun tó ń bá wa sọ. Ohun tó béèrè lọ́wọ́ wa. Grace to do it. Oore ọ̀fẹ́. Agbára láti ṣe. Ẹ̀mí láti ṣe. Ní orúkọ Jésù. Olúwa, fún mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Ọlọ́run, mo tọ̀ wá. Jẹ́ n ráàánú rẹ gbà. Ẹ sọ fún Jésù. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Àánú Ọlọ́run wá mi rí ní gbogbo ọ̀nà. Àánú Ọlọ́run ṣe tèmi fún mi. Ẹ ká porúkọ Jésù dáadáa. Pé kí àánú Ọlọ́run alààyè kó wá wa rí. Àánú rẹ̀ kó ṣe tiwa fún wa nínú àdúrà yìí. Ní orúkọ Jésù kàpàtẹ́ kètèkètè lébọ̀. Ẹ pé orúkọ Jésù. Àánú Ọlọ́run wá mi rí o. Àánú Ọlọ́run nínú àdúrà eléyìí. Àdúrà láti mú èso wá. Ọlọ́run náà bá sọ̀rọ̀, àgbọ́dọ̀ tún ò gbọ́dọ̀ tún gba ilé lásán. Àánú Ọlọ́run wá mi rí. Ní orúkọ Jésù. Àánú Ọlọ́run ṣe tèmi fún mi. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi. The mercy of God complete my case. Turn my story around. Àánú Ọlọ́run wá mi rí. Àánú Ọlọ́run ṣe tèmi fún mi. Ẹ sọ dàdúà pé kí àánú Ọlọ́run kó wá ọ rí. Àánú Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Ẹ pọ orúkọ Jésù. Àánú Ọlọ́run kó wá mi rí. Àánú Ọlọ́run kó ṣe tèmi fún mi. Àánú Ọlọ́run kó wá mi rí. Kó ṣe tiwa fún wa. Kó ṣe tọmọ rẹ pátá. Kó ṣe tilé rẹ.
Kó ṣe táyà rẹ, kó ṣe tọkọ rẹ, kó ṣe ìrìn àjò rẹ. Àánú Ọlọ́run wá wá rí o. Nínú àdúrà, àánú Ọlọ́run ṣe tèmi fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tirẹ̀ sẹ́, yóò ṣe tèmi fún mi. Óyá óyá, yóò bá mi ṣe lórí ọmọ, yóò ṣe tèmi fún mi lórí ilé, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tirẹ̀ sẹ́, yóò ṣe tèmi fún mi. Mo yóò bá ọ ṣe o, yóò ṣe tiẹ̀ fún ọ lórí ilé, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tirẹ̀ sẹ́, yóò ṣe lórí ilé mi, yóò bá mi ṣe. Ọwọ́ rẹ̀ dà, yóò ṣe tèmi fún mi nínú àdúrà yìí, yóò bá mi ṣe. Olódùmarè yóò ṣe tèmi fún mi. Óyá óyá, ọba tí kì í dójú tàwọn tirẹ̀ sẹ́, yóò ṣe tèmi fún mi. Yóò bá ọ ṣe o lórí ọmọ gbogbo, yóò ṣe yọ fún ọ. Yóò bá ọ ṣe nínú àdúrà yìí, ó ṣe jẹ́ ọ fún ọ. Ọba tí kì í dójú tàwọn tirẹ̀ sẹ́, yóò ṣe nínú ọdún yìí, yóò bá mi ṣe. Ọlọ́run mi yóò ṣe tèmi fún mi. Kábíyèsí yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Óyá óyá, ọba tí kì í dójú tàwọn tirẹ̀ sẹ́, yóò ọba tí ò dójú ti Áánà, ọba tí ò dójú ti Jósẹ́fù, ọba tí ò dójú ti Dáfídì, yóò ṣe tiẹ̀ fún ọ. Óyá óyá, yóò bá mi ṣe. Ẹ̀gàn rẹ yóò parẹ́, yóò ṣe tiẹ̀ fún ọ. Yóò bá ọ ṣe o nínú ayé yìí, yóò ṣe tiẹ̀ fún ọ. Kábíyèsí, ọba tí kì í dójú tàwọn tirẹ̀ sẹ́, yóò óyá lórí ọmọ gbogbo ṣẹ́, yóò bá mi ṣe. Óyá óyá o, yóò ṣe tèmi fún mi nínú àdúrà, yóò bá mi ṣe. Kábíyèsí yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dójú tàwọn tirẹ̀ sẹ́, yóò ṣe tèmi fún mi. Yóò bá ọ ṣe nínú ọdún yìí, yóò ṣe tèmi fún ọ. Kábíyèsí yóò bá mi ṣe o, alágbára gíga, yóò ṣe jẹ́ fún ọ. Ọba tí kì í dójú tàwọn tirẹ̀ sẹ́. Óyá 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 óyá, yóò bá mi ṣe. Ẹlẹ́dàá mi yóò ṣe tèmi fún mi. Kábíyèsí yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi nínú ọdún yìí. Ọba tí kì í dójú. Jésù yóò bá ọ ṣe, ó ṣe tiẹ̀ fún ọ, ó bá ọ ṣe, ó ṣe tiẹ̀ fún ọ. Bàbá, ọba tí kì í dójú tàwọn tiẹ̀ sẹ́, yóò ṣe tèmi fún mi. Ẹ orúkọ Jésù, Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Ayé mi yóò ní ìtumọ̀. Bàbá mi, tí ẹ bá wò, èmi á wò títí bí kí ló ń wáyé fún? Ẹlòmíì á wò pé kí ló ń wáyé fún? Ayé mi jó ní ìtumọ̀. Ayé tó ní tẹ̀síwájú ló ní ìtumọ̀. Ayé tó rí tiẹ̀ mú, ẹni tó gbẹ́gbẹ́ tó jẹgbẹ́ lọ, ó ní ayé rẹ̀ ní ìtumọ̀. Olúwa bá mi ṣe tèmi. Olúwa ṣe tèmi fún mi. Ìwọ ló lè ṣe. Ìwọ ló lè ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Lord, do my own for me. Complete my own for me. Perfect my own for me. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi ṣe tèmi. Olúwa yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa dáwọ́lé ọ̀nà mi gbogbo. Can you pray that prayer? Olúwa bá mi ṣe tèmi. Èmi náà fẹ́ di ọlọ́mọ láyé o. Èmi náà fẹ́ di ọlọ́kọ. Èmi náà fẹ́ kó bùkún ìrìn àjò mi. Èmi náà fẹ́ kó gbórí mi sókè. Mo fẹ́ ní ẹnu ọ̀rọ̀ láàárín ẹbí. Èmi náà fẹ́ rí tèmi sọ. Ní orúkọ Jésù, èmi náà fẹ́ pa ìtàn rere. Èmi náà fẹ́, mo fẹ́ ohun tó ń pè ní ìyanu yẹn. I want to experience that miracle. Mo fẹ́ mọ ohun tó ń pè ní ògo. Mo fẹ́ mọ ohun tó ń pè ní ìbùkún. Olúwa bá mi ṣe tèmi. Olúwa ṣe tèmi fún mi. Somebody pray. Ìwọ ló lè bá mi ṣe o. Ìwọ lè bá mi ṣe o. Má jò pẹ́ jù, bàbá. Ìwọ lè bá wọn ṣe o. Má jò pẹ́ jù, bàbá. Ìwọ ló lè dá wọn.
Ọ̀tá má jẹ́ ó yọ̀ wọ́n, bàbá, ní orúkọ Jésù. Somebody pray that prayer. Mo lérò pé ẹ̀ ń gbàdúrà yẹn pé kí Ọlọ́run alààyè kó bọ́ ṣe tiọ̀ ní orúkọ Jésù. Ọlọ́run ṣe tèmi fún mi. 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 Ẹ pọ orúkọ Jésù. Dúà dúà. Olúwa wa, ó ní ó ṣe fọ́ba, ó tún ṣe fún ìjòyè, ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Ẹ sọ, Ọlọ́run má gbàgbé mi o. Olúwa má gbàgbé, remember me, O God. Tó bá ṣe fún ọba, tó tún fún ìjòyè ní tiẹ̀, má gbàgbé mi, Ọlọ́run, láti sọ mí dáláyọ̀. Kò sẹ́ àwọn kan láyọ̀ yẹn, ohun tá à ń fẹ́ yẹn kí pé it's a strange thing. Àwọn kan ní ohun tá à ń sọ yẹn pé ohunkóhun tí gbogbo bá ń béèrè, ẹnìkan ní some people are experiencing it. Ẹnì bí wọ́n pé ìwé ìgbélú lèèyàn ń gbàdúrà fún. Àwọn kan ti ní ìwé ìgbélú, ìwé ìgbélú tẹ̀ jẹ́ nǹkan kan tẹ̀ bá sọ lérí tí ẹlòmíì gangan nítorí ẹ pé bẹ́ẹ̀ ni Nàìjíríà náà ló di nǹkan tí ìwé ìgbélú dàdúrà. Bẹ́ẹ̀ ni ìwé ìgbélú dàdúrà. Olúwa, I don't know. Màmá bí ara Amẹ́ríkà lọ sí London, àwọn ọmọ Olúwa tó wá ní nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀ ṣá. Bàtàrà London bá ara Amẹ́ríkà bá ní nǹkan tó fẹ́ lọ ṣe ní London, ẹ pé láwọn máa ronú pé ọ̀rọ̀ ìwé ìgbélú àdàdúrà Olúwa bàtà pé Nàìjíríà, àwọn ibi tí orílẹ̀-èdè wa wà ní orúkọ Jésù, Olúwa fún mi ìwé ẹlẹ́mìí àgbà olúwa àdúrà líle kí ló ń sọ létí òyìnbó mi àgbà àwọn àdúrà wọlé ń gbà yìí kò yé wọn nítorí kò sí ìlú tó fẹ́. Olúwa fún mi ìwé, Olúwa gbàwé. Wọ́n tó máa wọ́n tó máa ẹni tó máa bí ìwé jẹ́ yóò mọ̀ pé nǹkan ni ẹni tí nǹkan ṣe ló mọ̀ ọ́. Ṣe ẹni tí ọlọ́pàá kó tọ́lọ́pàá ti lé tó lé káàkiri pé àní wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀. Arábìnrin kan kò yẹ pé tán ni o, wọ́n wá wálé, inú yàrá ló sá sí. Bẹ́ẹ̀ ni, inú yàrá ìgbà tí immigration yọjú láìrò tẹ́lẹ̀, inú yàrá kólóbó ló gbórí wọlé sí pápá àpá. Sórí ìyẹn ni kò sọ pé ó yá, Olúwa wa ń gbáwèé gbèlú, kò ní orúkọ Jésù yóò pè. Orílẹ̀-èdè wa ló sọ wá bẹ́ẹ̀ o. Ọlọ́run yóò gbà wá. Ará London àfọ òkè ní ìgbàṣẹ gbé wọn lọlé o, iná wà ń bẹ̀, oúnjẹ wà ń bẹ̀. Tàbára Germany náà, ará Germany tàbára Australia làwọn fẹ́ dá padà sílùú ẹ̀, a máa sunkún pé orí òun. It's okay, ẹni ṣe no problem. Òun á lọ bẹ̀rẹ̀ ayé òun bẹ̀ tí wọ́n pé bẹ́ẹ̀ náà dáa bọ̀sì wọ́n náà mọ eru tí ooru Èkó yẹn bá kọ́ fẹ́ lu olúwẹ̀ ní airport yẹn, àti kọ́ mọ̀ pé ah, òun ti dé number two. Hallelujah. Bẹ́ẹ̀ ní airport gangan ni a ti mọ̀ pé òun dé number two o, torí ìyẹn a ti mọ̀ pé ọ̀rọ̀ ìwé ìgbélú dàdúrà. Ẹni tó mọ ẹni tí nǹkan ṣe náà ló mọ̀. Olúwa yanjú ọ̀rọ̀ mi sẹ́. Olúwa yanjú ọ̀rọ̀ mi, rántí mi kó yanjú ọ̀rọ̀ mi, bá mi ṣe tèmi náà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa bá mi ṣe tèmi náà. Èmi náà fẹ́ dọlọ́mọ láyé. Èmi náà fẹ́ jẹ, mo fẹ́ mọ, mo fẹ́ kó nu lórílẹ̀‐èsì yìí. Màá yá te kórè àmà ṣe dalẹ̀ àmà kúta kàbìlàdà. Ẹ bí orúkọ Jésù. Ayi màkórè mi ṣe ń lè mú kàpá yàrá. Ẹ pọ Olúwa ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Somebody pray that prayer. Ẹ gbàdúrà yẹn. Làtẹ́kẹ̀lé màsíntòlébà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Ní orúkọ Jésù. Gbogbo tó ń já mi láyà, gbogbo tó ń bà mí lẹ́rù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lẹ́nu iṣẹ́, lẹ́nu ẹ̀kọ́, nínú ayé àwọn ọmọ mi. Somebody pray. Olúwa ṣe tèmi fún mi. Ẹ̀mí mímọ́ ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Ṣe tèmi fún mi, àṣeyọrí tèmi láyé o. Somebody pray. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa fún mi ní àṣeyọrí tèmi. Gbé orí mi náà sókè. Lift my head up, O God. Can you pray that prayer? Ẹnìkan gbàdúrà yẹn. Olúwa ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Tó o bá ṣe fún ọba, tó o tún ṣe tìjò lọ́tọ̀, ó dá kó o ṣe tèmi fún mi náà o. Nínú ọdún yìí nẹ, Olúwa ṣe tèmi fún mi láti gbé orí mi sókè.
Olúwa ṣe tèmi. Somebody pray that Lord Jehovah God to lift the lifter of your head, to lift you, láti fún ọ ní ìsinmi, láti fún mi ní ìfọ̀kànbalẹ̀, láti wò mí sàn, láti mú mi lára dá. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi ní orúkọ Jésù. Yakata yadabakópa. Olúwa ṣe tàwọn èèyàn yìí fún wọn, bàbá. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Olúwa ṣe tàwọn àwọn èèyàn yìí fún wa ní orúkọ Jésù. Olúwa ṣe tiwọn fún wa. Somebody pray that prayer. Olúwa ṣe tiwọn fún wa ní orúkọ Jésù. Olúwa ṣe tiwọn fún wa ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ wa. Olúwa yanjú ọ̀rọ̀ ayé wa ní orúkọ Jésù. Olúwa ṣe tiwa fún wa nínú ọdún yìí ni, nínú oṣù yìí ni, nínú àdúrà yìí ni, ní orúkọ Jésù. Olúwa ṣe tiwa fún wa ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, Olúwa ṣe tiwa fún wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Jésù mi tẹwà lóru èní tàbí láàárọ̀ yìí, ẹni tó ní kò ṣeé ṣe ni bá mú kúrò. Agbára tó ní kò ṣeé ṣe ni kó bá mú kúrò. Gbogbo ẹ̀mí tó ní kò ṣeé ṣe ni kó bá mú kúrò. Ẹ pe orúkọ Jésù mi tẹwà. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe ni kó bá mi palẹ̀ rẹ̀ mọ́. Ẹnikẹ́ni tó ní kò ṣeé ṣe ni kó mú kúrò. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo ẹni tó ní kò ṣeé ṣe, Olúwa bá mi mú wọn kúrò lójú ọ̀nà ayé mi. Olúwa mú wọn kúrò lójú ọ̀nà ayé mi. Ẹnikẹ́ni, the one that standing in the way, ní kó mú kúrò. Ẹnikẹ́ni tó dúró sójú ọ̀nà ní kó bá mú kúrò. Ẹni tó ní kò ṣeé ṣe ní kó mú kúrò. Ẹni tó ní kò ṣeé ṣe ní kó mú kúrò. Ẹni tó ní kò ní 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 kó mú kúrò. Somebody take them off, remove them out of the way. Can you pray that prayer? Orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ẹni tó ní kò ṣeé ṣe fún ayé mi ni kò mú kúrò. Mú kúrò kúrò lójú ọ̀nà ní orúkọ Gòláyátà ayé mi ni kò mú kúrò. Gòláyátà ayé àwọn ọmọ mi ni kò mú kúrò. Ayé ẹni níyà, àdójútì ẹni ni kò mú kúrò. Tell the Lord to take them away out of your life. Holy Spirit of God, ẹni máa Ísírẹ́lì, mú wọn kúrò lójú ọ̀nà. Ẹni tó ní kò ṣeé ṣe, ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Ẹni tó ní mi ìrírí mú, Olúwa mú kúrò. Ẹni tó ní mi ìrírí gbà, Olúwa mú kúrò. Ẹ sọ fún Jésù lọ́wọ́rọ́. Ẹni tó ní kò ṣeé ṣe, Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Ẹni tó ní kò ṣeé ṣe, ní orúkọ Jésù, ẹni tó ní kò ṣeé ṣe, Olúwa mú wọn kúrò lójú ọ̀nà. Ẹni tó ní mi ìrírí gbà ní kó bá mú wọn kúrò lójú ọ̀nà. Ẹni tó ní kò ní bọ́ sí ní kó mú kúrò lójú ọ̀nà. Gbogbo agbára kágbára, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí ajá yẹni lógun ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí tó lówó ò ní padà ní orúkọ Jésù, gbogbo agbára tó lówó ò ní dẹ̀yìn ní kó mú kúrò lójú ọ̀nà. Can you pray that prayer that Lord should take them away? Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo agbára kágbára ní orúkọ Jésù ní kó mú kúrò lójú ọ̀nà ní orúkọ Jésù. Ó yá, gbogbo agbára kágbára, gbogbo ẹ̀mí kẹ́mí, kó mú kúrò lójú ọ̀nà ayé wa lónìí. Gbogbo agbára tó ní kò ṣeé ṣe ní orúkọ Jésù, gbogbo agbára tó ló tì ní orúkọ, gbogbo agbára tó ní kí n fò kí n nìṣó, gbogbo agbára tó ní kò ní bọ́ sí ní orúkọ Jésù ní kó mú kúrò lójú ọ̀nà. Mú kúrò lójú ọ̀nà, bàbá, mú kúrò lójú ọ̀nà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ire mi dé, ire ayọ̀, ire mi káàbọ̀, ire mi wọlé dé. Ẹ porúkọ Jésù. Ire mi dé, ire ayọ̀, ire mi káàbọ̀, ire mi wọlé dé. Ire mi dé, ire ayọ̀, ire mi káàbọ̀, ire mi wọlé. Gbàdúrà. Ire mi dé lórí ọmọ o, ire ayọ̀, ire mi káàbọ̀, ire mi wọlé dé. Ọkọ mi dé, ọkọ ayọ̀, óyá óyá, ọkọ mi káàbọ̀, ọkọ mi wọlé dé. Óyá óyá o, ire mi dé lórí ọmọ o, ire ayọ̀ lórí aya, ire mi káàbọ̀, fẹ́, gbogbo tí mò ń gbàdúrà fún, Olúwa dá mi lóhùn. Olúwa, gbogbo nǹkan tí ọkàn mi ń retí, ìrètí mi má jò bọ́ omi. O ti ń gbà á, o ti ń béèrè, o ti ń sọ fún Ọlọ́run. Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Ohun tí mò ń retí pé o lè ṣe, ohun tí mò ń retí pé o lè dá mi lóhùn lórí ẹ̀ fún, ohun tí mò ń retí pé o lè yanjú ẹ̀, that you can do it, that you can make it possible, that you can turn it around. Ask the Lord, the Lord God of heaven, begin to do it. Olúwa, ohun tí mò ń retí owó. Olúwa, mò ń retí ọmọ o. Mò ń retí ìwé ìgbélu yẹn. Èmi náà fẹ́ ní òmìnira, fẹ́ kọkàn mi balẹ̀. Ai káyìí máa ṣàìdá. Èmi náà fẹ́ rọmọ gbẹ́jọ́ láyé. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ ní ìsinmi lórí ọmọ gbogbo. Mi ò gbọ́dọ̀ sọkún, ìkankan ò gbọ́dọ̀ sọnù mọ́ mi lọ́wọ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, Olúwa ṣe fún mi. Ọmọ Ọlọ́run sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtàgbà. Ohun tí mò ń retí, ohun tí mò ń béèrè, ohun tí mo gbẹ́kẹ̀lé ọ fún, ní orúkọ Jésù, Olúwa ṣe. Ire mi wọlé tọ̀ mí wá o. Ire mi wọlé tọ̀ mí wá o. Ire mi wọlé tọ̀ mí wá o. Ọmọ Ọlọ́run ò bá lánàá ó gbàdúrà that your blessing should come. Ire ayé mi wọlé tọ̀ mí wá. Ó yẹ, ó yẹ, ó yẹ, gbàdúrà. Ire ayé mi wọlé tọ̀ mí wá. Mẹnanda yadaba kushendelebo kapayaba. Lẹ́tọ̀kọ́ blende kelebo koteleba. Ògo ayé mi wọlé tọ̀ mí wá. Ní orúkọ Jésù, ìbùkún ayé mi wọlé tọ̀ mí wá. Ní ẹ̀rọ̀kàtúndélebo sọ̀ǹtò yaba. Lórúkọ Jésù, ìbùkún ayé àwọn èèyàn yìí kó wọlé tọ̀ wọ́n lọ. Ògo tí ẹ ti retí kó fara. Oyè, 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 oyè. Mananana mako poto délé. Lezoto telegele wa. Ẹ gbàdúrà, ògo ayé mi kàtúndé lè má sí tìlẹ̀ bọ̀. Ó yá, kó bú jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ sọ fún wa Jésù, olórí ayé mi pàdé ayé mi lónìí. Olórí ayé mi pàdé mi. Olórí ayé àwọn ọmọ mi pàdé wọn. Ẹni tí mo nílò láyé máa bọ̀ wá. Èèyàn nídìí yẹn kan ni. Ẹni tí o ti fi iṣẹ́ rán fún ayé mi yóò pàdé mi. Olórí ayé mi rìnnà kò mí o. Your helpers of destiny, your helpers of your children. Tí yóò rí, ìyá máa sáré ká ni. Tí yóò wá, ìyá wà lójú kan ni. Tó pé Ọlọ́run ti fi iṣẹ́ rán àwọn kankan. Ó dán kó wà. Olórí ayé mi, ẹ pàdé mi. Olórí ayé mi, olórí ayé àwọn ọmọ mi, ẹ pàdé wọn. Olórí ayé mi, olórí ìrìn àjò mi, ẹ máa bọ̀ wá. Olórí mi ìkàtàtàtàyàbá. Olórí ilé mi, ẹ pa, ẹ máa bọ̀. Olórí ìrìn àjò mi yìí lórílẹ̀‐èdè, ẹ máa, ẹni tó máa ràn mí lọ́wọ́, ẹni tó máa bọ́ aṣọ ìyà mi dànù, ẹni tó nomijé mi nù. Ó yẹ, ó yẹ, ẹ máa bọ̀ wá. Let them begin to come. Somebody pray. Ẹni tó dẹ lóhùn, ẹni tó da, ẹni tó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ ọ lára pé òun ó ràn ọ́ lọ́wọ́, kó ojú òní tì ọ́. Olórí ayé mi máa bọ̀ wá. Gbogbo ogun àṣedànù, gbogbo ẹ̀mí àmúbọ́, ẹ padànù ayé mi lónìí. Gbogbo ní orúkọ Jésù, ẹ gbàdúrà. Olórí ayé mi, your helpers, ó yẹ máa bọ̀ wá, ẹ pàdé mi ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ẹ ti fi ṣẹ́wọ́n fún ayé mi. Somebody pray. Let those begin to come. Can you pray and tell the Lord? Ẹ sọ fún Ọlọ́run, olórí ayé mi máa bọ̀ wá. Olórí mi, ẹ pọ orúkọ Jésù. Ó yá, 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 yá. Olórí ayé àwọn ọmọ yẹn o, olórí iṣẹ́ yẹn o. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá pé kí olórí ayé rẹ máa bọ̀ wá. Somebody pray. Ẹnìkan sọ fún Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olóore mi dà? Bàbá jẹ́ kó rí mi nílé lóko lọ́nà, jẹ́ kí n bá láàánú pàdé. Kò sí superman, kò sí, má jẹ́ kí movie tàn wá o. Kò sí superman, kò sí superwoman. You need helpers. O need olùrànlọ́wọ́. Kò sẹ́ni tó débi láyé bí kò yẹ pé Ọlọ́run rán èèyàn kan sí. Ẹ lọ wo Bíbélì dáadáa. Abrahamu náà bọ́lá kún bùkún, ọ̀nà kan Ọlọ́run gbà láti bùkún. Kò sí nǹkan tó jẹ́ magic. God is not a magician. God is a miracle worker. Ọlọ́run kì í ṣe magic. Ìyanu ló máa ń ṣe. And also miracle also takes process sometimes. Ìyanu ó máa ń gba ọ̀nà kọjá. Joseph bọ́ Ọlọ́run ṣe ṣèlérí tó fún pé à yóò di la gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀, yóò tẹríba fún. Kò bá ẹ̀ lórí ìtẹ́ láàárọ̀ o. Lóòótọ́ ìyanu yẹn ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n ẹ wò ní tí Ọlọ́run gbà, ó mú ọba lálàá. Kò dẹ̀ sẹ́ni tó lè interpret ẹ̀. Ó dí gbogbo àwọn yòókù lọ́wọ́. Ó bojú gbogbo àwọn yòókù kan bá lè rí nǹkan kan. Àgbà tí Joseph sọ ìtumọ̀ gbà, ta ló yẹ kán tó fi sí? Ó ní ìwọ náà lè kó jẹ́ ìwọ tí ẹ̀mí Ọlọ́run ọ̀gá ògo wà lára rẹ̀, ìwọ náà lè má lè jí kíní yìí o. Bẹ́ẹ̀ ni ibi tí ìtàn ayé rẹ̀ ti yí padà ní ọjọ́ kan ni ẹlẹ́wọ̀n lánàá, ológo láàárọ̀. Lórúkọ Jésù, ọ̀run yóò yí ayé rẹ̀ padà. Ìyanu òjijì ayé yín gbà lónìí. Ṣàmì dáadáa. Ẹ̀wọ̀n ló sùn lánàá o. Ìgbà tí nígbà tó ń sọ ẹ̀wọ̀n yẹn, bí ó ti ronú ń sunkún pé ah, Ọlọ́run, báwọn ta yóò ń ṣe rí báyìí? Òun ọmọ nílé ọ̀nà náà, bàbá òun mọ̀ pé ó wà níbí. Ṣùgbọ́n ní àárọ̀ ọjọ́ kejì, ọba tí ń gbọ́ àdó, Ọlọ́run tí ń ṣe ètò lọ́wọ́ kò mọ̀. Gbà mí Ọlọ́run ń ṣe ètò lọ́wọ́ nínú ayé wa àmọ́ àdàbẹ̀ kó pẹ́ bí kí Ọlọ́run ń ṣe, báwo Ọlọ́run ṣe ń rìn àjò yìí. Ìwọ ṣáà dì í mú, tó bá ṣáà ti gbà mú, ó dá kó já sọpẹ́ fún ayé rẹ ni. Bẹ́ẹ̀ ìwọ ṣáà ti ó lè máa ṣe. Ní àná ó ń sùn inú ẹ̀wọ̀n ló ń sùn, ó sùn ní ẹ̀wọ̀n, kò mọ̀ pé Olúwa ti ń ṣe nǹkan lọ́wọ́, ọba ti ń lálàá lọ. Ọba Ọlọ́run ti dààmú ọba, ó ti dààmú ọba yẹn. Ọba yẹn àlá yẹn kó àlá scripture very well. Kò ní sọ pé Fáráò kò rọ àlá fún o. Kò yẹ pé Fáráò sọ pé mo lálàá, ẹni tí mo ṣe lálàá rè. No, no, no. Ẹ wá sọ àlá tó ń lá fún òun ló sọ. Pé òun mọ̀ pé nǹkan kan, òun rí ìran kan lánàá, ṣùgbọ́n àlá yẹn fò lọ, òun ò mọ nǹkan tó jẹ́, ṣùgbọ́n ó ní ìtumọ̀ gan. Òun mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí òun lójú àlá. Ó ní àwọn àlá mi jẹ́ kó wàá mọ̀ pé kò ń ṣàlá fùfú àtẹ̀bà. Àwọn àlá kan wà, fùfú àtẹ̀bà ló jẹ́ ojú ni, ó jẹ́ ojú òkèlè pọ̀ jù. Bẹ́ẹ̀ ni àwọn àlá kan wà ń bẹ tẹ́ pé ó bá la àbí ọ̀rọ̀ pọ̀ jù, ọ̀rọ̀ pọ̀ jù lánàá ni, tàbí nǹkan míì ṣẹlẹ̀, èròkèrò pọ̀ ní. Ṣùgbọ́n àwọn àlá kan wà tẹ́ pé wàá mọ̀ pé Ọlọ́run ló ń sọ̀rọ̀. Nínú kó jí ọ kágo tó dún, nínú kó jí ọ before the alarm, ọkọ wà kọ́ dédé jí, àwọn ń bọ̀ sọ̀rọ̀ nìyẹn o. Àwọn àlá tó ní àmì tí ẹ gbàgbé gan, á kọ̀ padà wá yáwó, á kọ̀ tó padà sínú ọpọlọ yẹn. Èèyàn tètè lè gbàgbé kéèyàn kàn jí ni, kéèyàn jí láàárọ̀ kọ̀ fògiri, ó fòdìdé gà ó. Bẹ́ẹ̀ ni ẹ̀yìn àlá yẹn àkàtì padà sórí èèyàn, á kọ̀ wá bí á kọ̀ wá bí á kọ̀ dúró padà ní. Eléyìí àlá tó ní àmì ni. Àwọn àlá kan wà, ó ní gbàǹkì-gbàǹkì ni, ó ní àmì, Olúwa ló sọ̀rọ̀ tàbí ohun tó fẹ́ ṣe ní fún Ọlọ́run fi hàn ọ́. Kò ní ṣe àlá ẹ̀bà tàbí ọ̀rọ̀ pọ̀ tàbí owó múfì jù wọn lálàá. Bẹ́ẹ̀ ni ó ní kó wá sọ ìtumọ̀ àlá fóun. Òun mọ̀ pé òun lálàá, ṣùgbọ́n òun ò mọ àlá yẹn. Ṣùgbọ́n àlá yẹn ó kàn ń lóminú, ó lágbánú ọkàn gángan. Ó ní kó wá sọ fún òun ohun tó béèrè fún yẹn o. Ta ló fẹ́ sọ tó bá ṣe pé ẹ̀mí Ọlọ́run tó wà ní ènìyàn lè sọ pé kí ọba tó bá sì pa wá mọ̀, torí iye ò ní sọ. Sẹ́ni kẹ́ bá pẹ́ bàbá mu kọ̀rí ń tẹ̀ ń fò lókè. Àti bàbá rẹ̀ ní ń fò lókè. Pé òun ò fò lókè o. Nǹkan tó ń rò pé nǹkan tó ń rí nìyẹn. Accuracy of the word of God, perfection of God's grace. Bàtò ń sọ, ọpọlọ ẹ̀ sì ń ṣí. Yes, mo rí ara mi bẹ́ẹ̀ pé mo rí pé màálù kékeré tó ní tínrín ó ń gbé ńlá mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó tọ́ ní nǹkan mo rí nìyẹn o. Ẹ ti mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ló wà lára rẹ̀. The Spirit of God ló lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n ta ló yẹ kó wá ṣe o. Bẹ́ẹ̀ ni, ó ní ẹni tí ìwọ tí ẹ̀mí Ọlọ́run yìí wà lára rẹ̀ náà, ìtàn ayé ẹ̀ sì yí padà. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ìtàn ayé rẹ̀, the story of your life, ayé ti kọ́ sí òde kejì, ṣùgbọ́n lóru èní Ọlọ́run yóò tukọ̀ fún ọ. Ọlọ́run yóò bẹ̀ ẹ́ wò.
Ọ̀run yóò bẹ ayé rẹ wò. God of heaven will visit you. God of heaven will visit your life. Ọ̀run yóò nu omijé rẹ wò. Yóò nù nù. The Lord God of heaven will wipe away your tears. Ọlọ́run ti báṣẹ lórí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ti báṣẹ lórí ọ̀rọ̀ ayé rẹ. Yóò yanjú rẹ. The Lord will perfect it. The Lord will do it. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Óyá óyá, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Óyá, olóore mi dà lórí ọ̀rọ̀? Bàbá, jẹ́ kó rí mi. Gbàdúrà, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà o? Bàbá, jẹ́ kó rí mi. Jésù, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá óyá, gbàdúrà sẹ́. Olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nínú ọdún yìí, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Aláàánú ló nílò lórí ọmọ. Aláàánú ló nílò lórí ayé rẹ. Áńgẹ́lì aláàánú kó bí ayé rẹ wò. Óyá óyá, olóore mi dà? Kábíyèsí, bàbá, jẹ́ kó rí mi. Óyá óyá, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá la nínú ọdún yìí. Olódùmarè, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Kábíyèsí, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Olóore mi dà lẹ́nu iṣẹ́? Bàbá, jẹ́ kó rí mi. Lórílẹ̀‐èdè, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá. Óyá, gbàdúrà sẹ́. Óyá óyá, olóore mi dà lórí ọmọ? Bàbá, jẹ́ kó rí mi. Óyá óyá, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Olórí ayé mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Kábíyèsí, nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá. Óyá, gbàdúrà sẹ́. Óyá óyá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Nílé lóko lọ́nà. Jẹ́ kí n bá láàánú pàdé. Olúwa yóò ṣe ìyanu tó ju ọjọ́ orí rẹ lọ. Ṣàmì dáadáa, àmín. Ọ̀rọ̀ kan ní fún ẹ̀ka yẹn o. Olúwa yóò ṣe ìyanu èyí tó ju ọjọ́ orí rẹ lọ. Ọmọ rẹ yóò rí orí ọ̀fẹ́ yẹn gbà. Ṣàmì dáadáa, àmín. Olúwa yóò ṣe ìyanu èyí tó ju ọjọ́ orí rẹ lọ. Ọmọ rẹ yóò rí orí ọ̀fẹ́ yẹn gbà. Ṣàmì dáadáa, àmín. Wọ́n ní Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò ṣe ìyanu èyí tó ju ọjọ́ orí rẹ lọ. Ọmọ rẹ yóò sì rí orí ọ̀fẹ́ yẹn gbà. Ṣàmì dáadáa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bí orúkọ Jésù. Olórí ayé mi, wá mi rí. Ẹni tá a fi ṣe ayé mi rán láti ràn mí lọ́wọ́. Ẹni tá a fi ayé mi láti dùn mí nínú. Ẹni tá a fi iṣẹ́ ayé mi láti ṣílẹ̀kùn fún mi sẹ́. Ó yẹ ọjọ́ ọjà Paul kò máa ọmọ ẹ̀yìn bí ó ṣe Barnabas ló mú lọ débẹ̀. Bí Paul is one of the greatest men in the scripture, kò di ẹni tó yẹ pé a mà Barnabas ló mú lọ síbẹ̀. Ẹ̀wò bọ̀bọ̀ yìí tí ń pààyàn, ó ti dìyàn gidi o. Gbogbo èèyàn sá fún nígbà ẹ jẹ́ àtúlẹ̀ o, ó wá tàn wá ní oṣù mọ́ ẹnìkan ló mú débẹ̀. Ẹ bí orúkọ Jésù, olórí ayé mi, ó yá wá mi rí. Àìní àìní màsírí bàkórì mi sírìkà. Olórí business yẹ, lórúkọ Jésù, wá mi rí. Olóore ìkàdóyàmàkú sàtáyàbá ìndóyàmàkú tẹkẹrìmàkó bladàgàbà. Ẹ bí orúkọ Jésù, olórí ayé àwọn èèyàn yìí kó wá yín rí lónìí. Ẹ̀ǹtẹ̀ nílò fún ògo yẹn, ẹ̀ǹtẹ̀ nílò fún ìbùkún yẹn, ẹ̀ǹtẹ̀ nílò fún business yẹn, ẹ̀ǹtẹ̀ nílò fún àṣeyọrí yẹn, information tẹ́ nílò, information, that information that you need in your life. Metolia makutekelebo. Let heaven release it now. Ní orúkọ Jésù, let heaven release it now. Ibi tẹ́ ẹ wà tí ògo yẹn fi tàn, ó yẹ lọ wà níbẹ̀, ẹ lọ wà níbẹ̀, ẹ lọ wà níbẹ̀. Gbogbo agbára gbé ní pamọ́ ní orúkọ Jésù, gbogbo agbára àbíbòjú bọ́ ayé ẹni, ó yá, parẹ́, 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 parẹ́. Ìdá yìí fàtútẹ̀lẹ̀ lè pẹ̀lú jẹgẹlẹ́bà gbàdúrà.
Lórúkọ Jésù Kristi Olúwa wa, sọ fún Ọlọ́run, Ọlọ́run tí ń gbọ́ àdúrà, jẹ́ kí àdúrà mi gbà. Ní that's a good thing pé kí àdúrà yẹn gbà, òun ló fi ìtumọ̀ sí àdúrà. Tí ò bá gbà, ariwo lásán ni o, it's just a noise. Ayé ẹ̀dá folú ẹ̀ sí yẹ̀yẹ́. Wọ́n máa tara ẹ̀mí nà, kí ló ń ṣe ẹ́? Ọdún kan lójú kan jọ. Ẹ jẹ́ gbàdúrà, gbà fúnra rẹ̀. Let's pray. Go and pray. No, lọ gbà fúnra rẹ̀. Ṣùgbọ́n gbàtà àdúrà ẹ bá gbà, ayé kò tẹ̀ tó sọ̀rọ̀, wọ́n ti sọ ìjọ wá gbàdúrà fúnra lọ́sàn. Gbàdúrà fúnra rẹ̀ yóò kúrò rẹ̀. Wọ́n lọ gbàdúrà fúnra rẹ̀, o ṣe tẹ̀ tí gbélé tó ń gbà nǹkan ṣe tí gbélé tó ń gbà fúnra rẹ̀ ṣe ó lè gbà náà. Ìlú fẹ́ gbàdúrà fún mi. Ẹ jẹ́ ká Olúwa jẹ́ ká àdúrà mi gbà. Wọ́n ní kí n ké pè ọ́, ó sọ fún mi. Ọ̀rọ̀ ẹ sọ fún mi bẹ́ẹ̀. Ó ní kí n ké pè ọ́. Ó sọ pé ò ní dáhùn. Ó sọ pé wàá dáhùn. Ó ní wàá fún wọn lágbára. Wàá ṣìyanu yẹn tó jọ ọgbọ́n orí mi lọ. Ó fi ohun tí èmi ò mọ̀, ó fi hàn mí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ó ní ó tún sọ náà rẹ̀ pé ó ní ẹni tó máa ń béèrè, ó ní ẹni tó máa ń béèrè ló máa wá rí gbà. Olúwa, mo béèrè. Ó ní màá rí gbà ló sọ fún mi. Ó kì í ṣèyàn tí ń parọ́. Bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn tí ń ṣèké. Ọlọ́run ni ọ́. Ṣe bí Ọlọ́run lórí ọ̀rọ̀ mi lónìí. Kó dáhùn àdúrà mi. Lórí ọ̀rọ̀ rẹ, stand upon your word. Nínú ayé àwọn èèyàn yìí pé o máa ń dáhùn àdúrà. Olúwa, mo fẹ́ kó dúró lórí ọ̀rọ̀ rẹ pé o máa ń gbọ́ àdúrà. Olúwa, mo fẹ́ kó dúró lórí ọ̀rọ̀ rẹ pé o máa ń dáhùn àdúrà. Olúwa, mo fẹ́ kó dúró lórí ọ̀rọ̀ rẹ pé o máa ń ṣílẹ̀kùn àdúrà. O máa ń ṣílẹ̀kùn. Olúwa, mo fẹ́ kó dúró lórí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù ayé àwọn èèyàn kókó olùwòsàn ni ọ́. Olúwa, mo fẹ́ kó dúró lórí ọ̀rọ̀ rẹ pé olùdáǹdè ni ọ́. Mo fẹ́ kí àwọn èèyàn yìí kó rí ọ. I want them to see you. Mo fẹ́ kó fi ara rẹ hàn fún wa. Mo fẹ́ kó dá wọn lóhùn. Ìkàbàdélé ànànàmà ó ṣàǹdẹ̀yàbá. Bòkótẹ́lì máa kó ṣàǹdólè bẹ́kẹ́pẹ́lì àbá. Ní orúkọ Jésù, mo fẹ́ kí òkùnkùn wọn kó bú jáde. Mo fẹ́ kí ọlá ìwọ Jésù kó fara. Gbogbo agbára kágbára tí ń bá wọn dù ú. Gbogbo agbára tí ń bá wọn jìjàkadì. Agbára náà kó tẹríba níwájú Olúwa lónìí o. Agbára kó tẹríba níwájú Jésù lónìí. Ayé yín kó ní ayọ̀ yẹn. Ní orúkọ Jésù, ilé yín kó ní ayọ̀ yẹn. Ayé ọmọ yín kó ní ayọ̀ yẹn. Ní orúkọ Jésù, ọkọ yín kó ní ayọ̀ yẹn. Aya yín kó ní ayọ̀ yẹn. Iṣẹ́ yín kó ní ayọ̀ yẹn. Gbogbo ẹrù tí ò ń ṣe tí kó jáde nílé yẹn. Every load that is not yours, out of your house. Gbogbo ẹrù ìtìjú jáde. Gbogbo ẹrù gbèsè jáde nínú ilé yín lónìí. Gbogbo ẹrù tí ò ń ṣe ti Ọlọ́run, ẹ jáde. Gbogbo ẹrù tí ò ń ṣe ti Ọlọ́run, ẹ jáde. Ó ní àyà yóò pa àlejò, wọ́n sì bẹ̀rù bójú jáde ló kọ́ lọ́fíì wa. Gbogbo àlejò ìbànújẹ́, àṣetì, àtàbọ̀bọ̀, ìtìjú, àrọ́mọbí, àìsàn, gbèsè, ìkàtàyà, ẹ jáde lórúkọ Jésù. Ayé yín kó máa ìsinmi. Ògo Olúwa kó tàn lára yín. Ojú ò ní tì í. Jeremiah sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé ó ní, Olúwa, rántí mi kó o sì bẹ̀ mí wò. Remember me, O God, and visit me. Let God remember everyone tonight. Kó sì bí ayé yín wò. Ẹ lọ rí ìbẹ̀wò Ọlọ́run. Ẹ lọ rí ògo Ọlọ́run. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ayé ò ní yọ̀ yín. Ojúmọ́ tó mọ́ o, ojúmọ́ rẹ kó mọ́ bá yín. Ní ojúmọ́ tó mọ́, ojúmọ́ rẹ kó mọ́ bá yín. Ojúmọ́ tó mọ́ yìí, ojúmọ́ rẹ kó mọ́ bá yín. Go in the grace of the Lord. Ẹ lọ gba ilẹ̀ yín. Ògo Olúwa kó tàn lára yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kí Ọlọ́run kó yẹ omi ẹ sí mọ́. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Gbogbo ọkàn tí ń ṣàìsàn, gbogbo ara tí ń ṣàìsàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ẹ sàn. Lórúkọ Jésù, ẹ sàn. Gbogbo ẹni tí ayé dáwọ́lé tí ó lòdì, ọwọ́ náà kó kúrò. Ọwọ́ Olúwa kó kàn yín. Bẹ́ẹ̀ là á rí fún yín o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù. Ẹ fẹ́ kí Jésù ṣe inú ayé. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ fẹ́ tí Ọlọ́run ṣe ní, ask the Lord what you need in your life. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí lẹ fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe fún yín. What do you want God to do for you? Kó rí bẹ́ẹ̀ fún yín o. Àdúrà yín kó gbà, ohun tẹ́ sọ yẹn kó rí bẹ́ẹ̀. Ọ̀run kó gbọ́, kó gbà. Áńgẹ́lì Olúwa, ní orúkọ Jésù, ẹ lọ ṣiṣẹ́ náà. Kí Olúwa kó rán áńgẹ́lì rẹ̀ jáde sí yín. Kó Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó rán áńgẹ́lì rẹ̀ jáde. Kí Ọlọ́run Ísírẹ́lì kó rán áńgẹ́lì rẹ̀ jáde. Áńgẹ́lì olóore yẹn kó wá bẹ ayé yín wò. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Just put in mind that the prayer continue by God's grace by in the morning láàárọ̀ and also by 6, and also maybe after the prayer you can also, those that you call, check where I will open the line again today, so you can join on Zoom. And if you want to call me, just text or use text first. But even though you say this time, I want to work on my time, like because sometimes I like to do something else. So, but in àárọ̀ tá a bá parí àdúrà ìkíní, we will finish láàárọ̀, and secondly maybe ọ̀sán, the three. So that's the time. So the Lord your God will do great things in your life. Àdúrà yín ti gbà ó. Ọlọ́run jọba náà ayé yín o. Ògo Olúwa kó jáde o. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ ohun tó Olúwa fún yín kó di mímọ́ o. Kójú má ṣe tì yín, kí ayọ̀ yín kó kún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù lọ́wọ́. Àmín. Thank you for being here. God bless you. Bye bye. Thank you. Bye bye.